Ẹ kàn wo ìyá Pẹ́lá lórí TikTok, ẹ kàn wò lórí kíní ni o. Ìyá Pẹ́lá kò àsìn kò rí jẹ tó bó ṣe yẹ kó jẹ lọ́dọ̀ mi. Ìyá Pẹ́lá kan manage ni mi nípa irọ́ fún yín. Pẹ́lá, tọ́jú màmá ẹ̀ dáadáa. Sọ pé lèmi rent nìyẹn ń gbé ilé tenant aou. Pẹ́lá, ṣó yẹ kí ìyá tiẹ̀ máa gbélé tenant? Ṣó yẹ? Kò pin ilé rárá. Ìwọ tán fún nílé 400 million. Ó mọ iye owó tó gbàgán mẹ́ lánàá. Gbogbo àwọn tó jẹ́ celebrity táwọn ẹ wá, gbogbo àwọn dignities táwọn ẹ wá síbẹ̀ yẹn, kódà kán dá 1 million fún ìyá rẹ̀, ìyá rẹ̀ yóò kọ̀lé, yóò kọ̀lé tó máa jẹ́ ilé àwòdàmí ẹnu tó kílẹ̀ sọ pé ìwọ gangan nǹkan tó lè ṣe ni kò pin ilé náà. Pẹ́lá, ebi ṣọ́ọ̀bù tí ìyá ẹ ṣiṣẹ́ bí kò ròjù ló wà. Boy tí ìyá rẹ̀ ṣẹ̀ṣẹ̀ fẹ́ lẹ́nu jọ́ 3, kò pé 3 months ìyàwó ẹ̀kú náà. Small boy tí ìyá ẹ̀ ń fẹ́, ìyá ẹ̀ jùlọ lọ́jọ́ orí. Ẹni tó bá fẹ́ debunk nǹkan tí mo sọ yìí, ẹ jáde tán. Ìyá ẹ̀ jù bọ̀bọ́ yẹn lọ lọ́jọ́ orí.
Kàyéfì ńlá rè o, nǹkan mọ̀ ń ṣẹlẹ̀. Ẹ̀yin èèyàn, kí ló ṣẹlẹ̀ gangan nù fọ́nrán yìí? Ẹ súnmọ́ bí ẹ wá gbọ́ o, ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan, ẹ wò ó. Ẹ jẹ́ ká farabalẹ̀ ká gbọ́ fọ́nrán yìí látòkè délẹ̀. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ yín rè tẹ́ bá ìkànnì pàdé, akin káàbọ̀ sórí ìkànnì Kólé Ìjẹ̀ṣà. Bẹ́ẹ̀ ṣe ń bá wa wọlé sórí ìkànnì wa, ẹ dákun, ẹ bá wa tẹ subscribe button yín. Ṣe wá rí subscribe button tẹ́ ẹ tẹ̀, n ò já yín lówó, n ò já owó yín, ṣùgbọ́n kẹ́yìn náà kẹ́ lè bá mọ láǹfààní àtòrí ọ̀fẹ́ sí gbogbo tá a bá mú wá sí orí ìkànnì. Ó ní kinní kan báyìí bí aago níbi subscribe button yín yẹn tẹ̀tẹ̀ yẹn, ẹ fọ́ tẹ kinní aago òun, òun làwọn olóyìnbó ń pè ní notification bell. Òun ni ó máa ta yín lólobó lóòrèkóòrè lórí ìkànnì wa. Ẹ̀yin lẹ́ẹ̀ máa jẹ́ ní àkọ́kọ́ bàbá tó ṣe drop ìyẹn fídíò sórí ìkànnì Kólé Ìjẹ̀ṣà. Bẹ́ẹ̀ sì ń bá wa tẹ subscribe button yín, ntẹ́yìn náà bá dáwọ́ yín lé òrìrì báyìí la máa já sí. Ẹ máa bá wa comment, ẹ máa bá wa like. Tọ́ àdéhùn àlàmúṣẹ lórí ìkànnì pé gbogbo nǹkan tó máa ń lọ káàkiri gbogbo àgbáláyé làá máa mú wá lọ́lọ́kan òjọ̀kan, tẹ́yìn náà tẹ́ mọ̀ fojú ara yín rí, tẹ́ sì mọ̀ fi etí ara yín gbọ́. Ẹ̀yin èèyàn, kí ló ṣẹlẹ̀ nù fọ́nrán yìí gangan? Ẹ gbọ́ eléyìí gbẹnu tán o, ṣùgbọ́n ẹ má jẹ́ ń gbà yín lákòókò.
My mom is actually sick. Why I'm saying this is that online is crazy. Tomorrow they might video her in her condition and try to use it against me. That's the one thing I've been scared of. That nobody should find out that my mom is not well and they should not come and use it against me on social media. Because social media will always say, "Oh, why didn't you take care of her? You have all the money, you have everything." But the thing is that at this point, money can't solve it. It's just God. Faith, believe. I love my mom, and she tried. She tried. Like she
Ẹ̀yẹn kọ́ là ń lọ. Ìwọ gangan, ìyá rẹ nídìí kó o tọ́jú rẹ̀. Pẹ̀lá, ilé tí yẹn ń gbé sọ̀rọ̀ kó ẹ̀ṣẹ̀ lọ rent ẹ̀ fún ni. Lọ kọ́ ilé fún ìyá rẹ̀ lágbára Ọlọ́run. Ọlọ́run jẹ́ kọ́rọ̀ rẹ̀ dàbí ọ̀rọ̀ Mohbad o, tó ṣe títà tí ò ṣe sílé. Pẹ́lá, this is an opportunity for you o. Ọmọ tó bá jẹ́ ọmọ ológo, kò yẹ kí ìyá rẹ̀ lack anything. Ṣé mo pé bá tọrọ pọ̀ ló ṣe lọ sí ṣọ́ọ̀pù wáìnì yẹn fún màmá ẹ̀? Débi pọ́jú táwọn èèyàn fi wo ṣọ́ọ̀pù yẹn kọ́ náà bá àwọn èèyàn bí kò yẹ kí ṣọ́ọ̀pù yẹn pọ̀ jù bẹ́ẹ̀ yẹn lọ. Odidi ìyá Pẹ́lá, odidi ìyá Pẹ́lá. Dẹ́pẹ́ àwọn tó wà ní Kòròdú yẹn sọ pé nígbà míì tipátipá pé àwọn aṣọ tó kékèké tí ààrẹ wọ̀nyẹn gan pé tipátipá ló fi ń wọ̀. Débi pẹ́ lòmíì tí ò tiẹ̀ bí ọmọ tó jẹ́ celebrity rárá ní àwọn slippers tí ẹ máa ń wọ̀ kọjá, àwọn slippers òrìṣà ní àwọn ò lè wọ̀. Pẹ́lá, tọ́jú màmá rẹ, tọ́jú ìyá rẹ dáadáa. Even kí ni ìyá, seeing is believing now. Àbá làwọn olóyìnbó ṣe máa ń sọ bó ṣe máa ṣe sí wọn ẹlẹ́kọ̀ọ́kan èèyàn rí. Ṣé o mọ̀ pé nípa tí àlànà ìyá rẹ náwó sínú box white yẹn tó sọ pé ẹ jù síbẹ̀, jù síbẹ̀, máa lọ bó ṣe ṣe gan sáwọn parent ẹ̀ gan, ó ti fi hàn. Pẹ́lá, tọ́jú màmá ẹ̀. Mi ní tẹ́ opportunity ló nílé ní. Tọ́jú màmá ẹ̀, lọ kọ́ ilé fún, lọ kọ́lé fún. Mọ́tò nìkan kọ́, mọ́tò kan náà fi ń ṣe. Lọ kọ́lé fún màmá rẹ̀. Ìyá rẹ̀ ò lè máa dádúró mọ́tò yẹn kó máa sanwó ilé mi rent. Pẹ́lá, lọ kọ́ ilé fún màmá rẹ̀. Abẹni, bá ọmọ rẹ sọ̀rọ̀ níbi tó bá ti mọ́ gbọ́tẹ́ pẹ̀lú rẹ, ká sọ fún pé o fẹ́ ilé. Ilé ni kó kọ́ fún ẹ, kó má gba ilé, kó má rent ilé fún ẹ mọ́. Kí Pẹ́lá má rent ilé fún ẹ mọ́. Pẹ́lá tó dì fún màmá ẹ láti béèrè nǹkan lọ́wọ́ ẹ, o kì í ṣe ẹ̀tọ́ dáadáa fún ìyá tó bí ẹ. Ẹni tó bá fẹ́ debunk nǹkan tí mò ń sọ yìí, tó bá fẹ́ debunk ẹ, ẹ wọnú comment section mi tàbí kẹ́ ẹ jáde. Mo ní evidence lọ́wọ́ tó yapa. Alẹ́ wa, ẹ kújọ́ mẹ́ta. Ẹ wò, mo wà lórí TikTok látàárọ̀ ni mo wo wedding Pella àti Jafis. Wàláì, data tí mo ti lò lénìí ó lọ fà gan. Ajé, ẹ̀yin tèmi, mo fẹ́ nǹkan kan yé yín lénìí pé ọ̀tọ̀ lówó, ọ̀tọ̀ ní gbòòrò. Ajé, mo ṣẹ̀ gbà ní ọ̀tọ̀ lówó, ọ̀tọ̀ ní gbòòrò. Wàláì, Ọlọ́run ló dẹ̀ ń pín. Ṣe ẹ̀ pàwọn ẹlòmíràn tẹ́ pé wọ́n lówó mọ̀ ṣe wọn yẹn, wọ́n ṣe gbòòrò tẹ́nibọ̀dì ò mọ̀ wọn nínú ìgboro. Ìyẹn tún kọ́ ṣe mo parọ́. Ẹ̀yin fans mi, fídíò tí mò ń ṣe ẹ̀ ní rárí ayé, ẹ bá ń ṣí ààrẹ bá ń bò kó lọ fún àgídé mọ̀ pé kì í ṣàyèdè rí mi. Ẹ̀kan tẹ́ ẹ bá dẹ̀ rí mi bá ń gà ní ajé. Mo lọ́rọ̀ tí mo fẹ́ sọ ń pa ìyá Pẹ́là ni. Ọ̀tọ̀ lówó sẹ́, ọ̀tọ̀ ní gbòòrò. Ajé ń gbọ́. Ìyá Pẹ́là, kí ló ṣẹlẹ̀? Ṣé wo ń báwọn èèyàn ṣe ni ò lọ́rẹ̀ẹ́ ni? Ṣé wo ò lọ́rẹ̀ẹ́ ni? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Débi pé àti ẹ̀mọ̀ pọ́mọ rẹ ipe star ni, celebrity ni, táwọn èèyàn ti wá wá láta outside tán ti dé gan.
3 days to the wedding, tẹ́ pé àwọn ẹlòmíì ti dé, àrí gbogbo àwọn tó ń wá wá náà, àrí gbogbo àwọn tó wá wá. But ìwọ gangan personally, ó rí bóyá ń tiẹ̀ káàkiri party yẹn. Bọ̀bọ̀ tó dó lẹ́nu ọ̀nà yẹn kò jí ó wọlé náà. Bọ̀bọ̀ tí Pẹ́lá arrange sẹ̀nà ọ̀nà pẹ́ẹ́n tí ó bá ní IV lọ́wọ́ kò gbọ́dọ̀ jẹ́ kó wọlé. Débi bàbá Pẹ́lá, bọ̀bọ̀ yẹn ṣẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ lọ bàbá Pẹ́lá pé èèyàn mélòó ló kó dání, bó ní èèyàn tó máa kó wọlé títí kan ìwọ gan Àbẹ̀ní. Ẹni tó bá fẹ́ dáná nǹkan tí mò ń sọ yìí, ebi wọ́n sì ń ṣe wedding yẹn lọ́wọ́, ẹ lórí TikTok yín kẹ́ ẹ lọ́mọ wò. Bọ̀bọ̀ yẹn jẹ́ kó yé wọ gan ìyá Pẹ́lá pé lójú àwọn tí wọ́n gangan lè kó wọlé, ọmọ títí ẹ tó bí. Then àwọn tó wá bẹ̀yẹn àti rẹ̀ ní kankan tó yẹ pé bóyá ó jẹ́ nìkan tó ní lárí inú Èkó. Ṣé wò bá yàn ṣe ni? O ò bá yàn ṣe, o ò tẹ̀ wá invite àwọn ọmọ ẹ̀lẹ̀ kankan lẹ́kùn yẹn tẹ́ pé wọ́n ti ẹ̀ gbé dání, tẹ́ pé wọ́n fi ẹ́ ṣàrínimọ́ni àkínimọ́ni. Irú àwọn aṣíwájú, irú àwọn woman aṣíwájú sọ̀rọ̀sọ̀rọ̀ yẹn, o ò rí wọn pè. Irú àwọn olórí ìjàfó, o ò invite wọn. Àwọn àṣàbí ọlọ́ṣà, àwọn mọ́nímọ́ọ̀sì, o ò invite wọn. Àwọn ìyàwó àwọn Musiliu, o ò invite wọn. Àwọn ọmọ iceberg yẹ, o ò invite wọn. Tán ló kọ́nú ayé aláwa. Ṣé wọ́n gan sóò bá yàn ṣe ni? Ààrẹ níbọ̀dì mẹ́ẹ̀ náà, ààrẹ níbọ̀dì mẹ́ẹ̀ ìyá Pẹ́lá ajé. Ó túmọ̀ sí pé bóyá òkè ń bá yàn ṣe ni Àbẹ̀ní, ò ń bá yàn ṣe ni o ajé. Tó bá ń bá yàn ṣe, wọ́n gangan personally, àsọmọ rẹ ní òmò control rẹ ni. Wọ́n wá jó wọlé, wọ́n wá ń báǹsì yín, wọ́n báǹsì ẹ̀, wọ́n báǹsì bàbá Pẹ́lá. Àà, ṣé Pẹ́lá ni ó mọ pàṣẹ fún ọ ni? Owó tó rí ó ní ìwọ gan yẹ kó jáde tán ni pẹ̀lú àwọn ọ̀rẹ́ tiẹ̀, pẹ̀lú full squad tiẹ̀ gangan. Kí ló ṣẹlẹ̀? Ẹ bọ́dẹ̀ mẹ́jàre. Ọ̀tọ̀ lówó, ọ̀tọ̀ ní gbòòrò ajé. Ọ̀tọ̀ ní kéèyàn lówó, ọ̀tọ̀ ní gbòòrò. Ẹlòmíì wọ́n ọmọ gbòòrò ni kò ní kọ́bọ̀ lọ́wọ́ ajé, anybody mọ̀ pa. Ọ̀tọ̀ lẹ́ni kéèyàn lówó lọ́wọ́ pé kó má ṣe gbòòrò, kò sẹ́ni tó mọ̀ nú ayé. Peace out.
Tọ́ ẹ̀yin èèyàn wa, ẹ̀yin olóye èèyàn, ẹ̀yin ọlọ́gbọ́n èèyàn tẹ́ ẹ wà lórí ìkànnì Kúnlé Ìjẹ̀ṣà, àtẹ̀yin tó jẹ́ pé ìgbà àkọ́kọ́ yín rè, látàrí fọ́nrán tá a ti jọjọ wọ̀, látàrí fọ́nrán tá a ti jọjọ wò yìí, tá a sì ti fetí ara wa gbọ́, kí ni ẹ̀yin náà ní lérò ń gbà? Kí ni ẹ̀yin náà ní lérò ń gbà tẹ́ fẹ́ sọ? Tó rà mọ̀ pé ń tẹ́ ẹ wò yìí, ẹ̀yin náà ní nǹkan, ẹ ní nǹkan kan bíi méjì tẹ́ fẹ́ sọ tó wà lọ́kàn yín. Ẹ̀yin náà láǹfààní láti comment sí abẹ́ fọ́nrán yìí. Ẹ comment, ẹ like, ẹ share rẹ̀. Ẹ bẹ́ẹ̀ sì ń bá wa comment, tẹ́ ń like, tẹ́ ń share rẹ̀, tẹ́yin náà bá dáwọ́ yín lé òrèrè báyìí la máa já sí. Àfi àkókò yìí a kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri gbogbo àgbáláyé níbi tẹ́ ẹ ti láǹfààní àtòrí ọ̀fẹ́ tẹ́ ẹ ti ń gbọ́ wa, tẹ́ ẹ ti ń wò wá. Lágbọ́rọ̀ Ọlọ́run Elédùmarè, ojú tẹ́ ẹ fi ń wò wá, ojú náà ò ní fọ́ o. Etí tẹ́ ẹ fi ń gbọ́ wa, etí náà ò ní di. Orere létí gbogbo wa ò mọ̀ gbọ́ o. Ẹ wo ibi táwa fi àdàgbà ètò ìsọlẹ̀ síre, bó bá tó ṣe ń lọ, àmọ́ mo wá lọ́lọ́kan òjọ̀kan sórí ìkànnì wa. Àdúrà wa sí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ni pé ire báyìí lójú owó rí, ire lójú ọlá rí, ire lójú gbogbo wa ò mọ̀ rí o. Ìpàdé wa bí oyin, ó dàbọ̀, ẹ ṣé.